Forty wọ́n tó ti lu ọmọ eléyìí o. Ta ló mọ̀ o? Ẹni tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ̀, wọ́n tó ti lò ó, wọ́n ti lò ó. Òṣogbo lélẹ́yìí, live la wà yìí o. Wọ́n tó ti lu ọmọ eléyìí o. Òṣogbo lélẹ́yìí, wọ́n tó ti lò ó. Ayétòrò la wà yìí, live and direct. Wọ́n tó ti lu ọmọ eléyìí o.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Queen Sheba tún ti mú sófó dé o. Hey, ẹ mọ̀ wípé tí n bá ti rí sófó, ara mi á máa yá gágá ni, nítorí wípé gbogbo bó bá ṣe ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire, òun la sọ fún yín pé a máa máa tẹ̀lé. Ẹ wo àwòrán tẹ́ ń wò níwájú mi, ọmọ tẹ́ ń rí lẹ̀ńlẹ̀ tó tẹ́ ń rí lẹ̀ńlẹ̀ yìí, wọ́n tún ti lo ọmọ yìí o. Ọmọ yìí ti wọ wèrè, wọ́n lò ó ni, wọ́n ti lò ó ni. Tá a bá wá ń sọ fún yín wípé country tá a ti bára wa, a kì í rí any good news nínú country yẹn, pé gbogbo ìgbà gbogbo bad bad news la máa ń gbọ́. Ẹ̀yin ènìyàn wa, látìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ǹjẹ́ ẹ lè sọ fún wa good news kan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Kò sí. Gbogbo good news tá a máa ń gbọ́ náà ni àwọn celebrity lọ London. Àwọn celebrity nìkan ló máa ń mú good news wá bọ̀. Country gangan tá a wà nínú ẹ̀, a kì í gbọ́ good news kankan níbẹ̀. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin ìjọba Nàìjíríà, torí pé tá a bá máa sọ̀rọ̀ nísìn, àwọn èèyàn á ní kí ló kan ìjọba Nàìjíríà nínú nǹkan tó ń ṣe ọmọ yìí? Ó kan ìjọba Nàìjíríà o. Ẹ mọ reason why? Ìlú tí ò bá ti sówó, tí ò ti sóúnjẹ, tí ò sí ìfọ̀kànbalẹ̀ fáwọn aráàlú, tó jẹ́ wípé hílàhílo ni wọ́n ń ké kó tó di pé wọ́n jẹun, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí. Nítorí pé tí ìjọba Nàìjíríà bá pèsè iṣẹ́, tó pèsè owó, tó ń pèsè ìrọ̀rùn fáwọn ọmọ onílùú, ta ló máa máa ronú wípé kóun lọ gbé ènìyàn, kóun lọ gbé pa, àbí kóun gbé ènìyàn kó fi ṣògùn owó? Nítorí ọmọ ìtàn lóyìí nísìn, ìsídà pé wọ́n fi bọrí ọ̀ wọ́n fi ṣògùn owó. Kí ló wá fà á? Nítorí country tí ò dáa ni. Nítorí country tí ò dáa ni. Everybody fẹ́ jẹun, everybody fẹ́ survive, everybody fẹ́ lo diamond, everybody fẹ́ lo gold, everybody fẹ́ kán rí ìwọ̀n níta, káwọn èèyàn máa rí wípé òun lòun wà bí, òun lòun lówó, òun lòun lọ́lá. Àmọ́ country tá a bára wa, wọn ò fún àwọn èèyàn nírú ayé bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ìlú òyìnbó tá a wà yìí, ẹ lè rí wípé wọ́n lu ọmọ kan ní street, kẹ́ ẹ wá rí ọmọ kan kó wá máa fẹ̀dí síta ní street káwọn èèyàn máa ká. Ẹ lè rí. Tí èèyàn bá tiẹ̀ ya wèrè nílùú yìí gan, ẹ lè rí wèrè yẹn lórí títì fún 24 hours kí àwọn ìjọba tó dé, kán tó wá gbé, kán tó wá gbé lọ. Kò dẹ́ kí n ṣe wípé tí èèyàn yẹn bá ya wèrè, bóyá wọ́n lò ó ni wọ́n lò ó, ìsídà kó jẹ́ wípé nǹkan kan ló ṣe ọ̀ọ́mù gbaná bọ̀ wípé nílùú òyìnbó yìí, à ń gbéyàn fi ṣògùn owó, kò sí yẹn níbí. Nàìjíríà nìkan, ilẹ̀ adúláwọ̀ nìkan, especially ilẹ̀ káàárọ̀ oòjíire, lẹ ti máa máa rí gbogbo àwọn rubbish thing bíi wípé wọ́n pààyàn o, wípé wọ́n gbéyàn lórí o. Níbi tí Nàìjíríà dé lọ́wọ́ yìí, wọ́n ti ń ta èèyàn, èèyàn ẹlẹ́ran ara tó jẹ́ wípé oṣù 9 níyà àti bàbá máa fi gbé oyún ẹ̀, tí wọ́n tún máa rè láti kékeré tó máa fi dàgbà. At the end of the scene, tó bá bọ́ sọ́wọ́ àwọn agbẹnipa báwọn tó ń gbéyàn ṣògùn owó, wọ́n á ní wọ́n ta odidi èèyàn yẹn, wọ́n lè ní wọ́n gba 20,000 lórí ẹni bẹ́ẹ̀. Ní èèyàn tó yẹ kó jẹ́ precious gold nínú ayé, àwọn generation wọn ń kú lọ, wọ́n ń sọnù lọ. Àwọn ọmọ káàárọ̀ oòjíire adákẹ́ and dey play. Tí àwọn tó bá wá rí gbogbo nǹkan yìí, ṣé àwọn máa rí gbogbo nǹkan yìí àní máa mú wá báyìí ni kẹ́ bá lè máa rí wípé country yóò dáa? Ṣebí ìyá kan ló bí ọmọ tẹ́ ń wò ní iwájú mi, ìyá kan ló bí. Ìyá tó gbé ọmọ yìí nísìnyìí, ní ọjọ́ ìrora, ní ọjọ́ pé country ò dáa, ní ọjọ́ wípé ó jìyà, ó jìṣẹ́ tí oyún yẹn fi dàgbà, ó tún bímọ, lọ́jọ́ wípé ó kiri, ó kiri ọsàn, ó kiri atarodo, bí ò tiẹ̀ kiri gan, ó ṣàmà ní bákan, torí a mọ̀ wípé country Nàìjíríà kò kí ń ṣe country gidi. Téèyàn bá fẹ́ raise ọmọ nísìnyí, pẹ̀lú hílàhílo ni. Tó bá raise àwọn ọmọ yẹn tán nínú hílàhílo, táwọn ọmọ yẹn bá wá dàgbà, tó bá wá kú àsìkò tí yẹn máa jẹun ọmọ, wọ́n á tún wá bọ́ sí ọwọ́ àwọn tó máa lò wọ́n àbí ọwọ́ àwọn agbénipa. Tá a bá wá ń rí gbogbo nǹkan yìí, lára ṣe máa ń ká wa, nítorí pé abiyamọ ni wá. Àmọ́ bí ọmọ ṣe máa ń dùnyàn, àmọ́ bí ọmọ ṣe máa ń dùnyàn, ká wá ríru nǹkan yìí nísì, ká fojú fò dá. Lódùmarè gan ò ní forí jì wá. Òun ló jẹ́ ká máa mú sófò yẹn wá báyìí ní gbogbo ìgbà gbogbo, kẹ́ bá lè máa rí country tí a wà nínú ẹ̀. Ẹ wo ọmọ yìí, wọ́n ti lò ó. Ó mà ṣe o. Eléyìí tá a rí rẹ̀ o, ẹ mọye thousands of ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n máa ń lò nígbà gbogbo, tó máa lò wọ́n, tó máa fi wọ́n ṣògùn owó. Àwọn ara wa tá a jẹ́ Yorùbá, à ń lora wa.
Àwọn tó jẹ́ Boko Haram, tó jẹ́ àgbẹ̀ nípa, àwọn náà tún pa wá nípakúpa. Ta ló wá fẹ́ yọ ìran Yorùbá kúrò nínú oko ẹrú? Tá bá dẹ̀ sọ̀rọ̀ sí i, wọ́n máa ní pé oko ẹrú kan láwọn wà, ẹ kíní kan kíní kan. Ẹ lè rí irú ẹ̀ ní títì. Ẹ wò, ìlú òyìnbó ni mo wà yìí, ẹ lè rí irú ẹ̀. Mi ò tí ì bá irú ẹ̀ pàdé rí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti bá irú ẹ̀ pàdé rí wípé nílùú òyìnbó tẹ́ wà o, wọ́n ń fídíò ọmọ kan ní títì o, wọ́n sọ wípé ṣe ló ń gbé lọ́ fi ṣògùn owó ni, ẹ post ẹ̀ síta kẹ́ ẹ jẹ́ ká rí. Ó ṣe wá jẹ́ wípé ìlú títí wa nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ti máa máa ṣẹlẹ̀? Kò dẹ́ ṣe wípé kò lè dópin o, ó lè dópin tá a bá ti ready láti jẹ́ kó dópin. Ẹ wò, má jẹ́ kémi sọ̀rọ̀ ju o, kó má dàbí wípé ọ̀rọ̀ ẹnu Queen Sheba yìí gan ti dùn jù. Ẹ bá wá wo fídíò yẹn fúnra yín, kẹ́ ẹ rí bí ọmọ yẹn ṣe ń ṣe. Ẹ wo bí ọmọ yìí ṣe ń ṣẹ̀sìn ní títì látàrí wípé wọ́n ti lò ó. Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ má ṣàláì bá wa pé ètò yìí o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dire.
O Àríṣekọ́lá sáré rìpọ́tì, wọ́n tó ti lu ọmọ eléyìí o. Ta ló mọ̀ o? Ẹni tó bá mọ̀ ọ́, ẹni tó bá mọ̀, wọ́n tó ti lò ó, wọ́n ti lò ó. Òṣogbo lélẹ́yìí, live la wà yìí o. Wọ́n tó ti lu ọmọ eléyìí o. Òṣogbo lélẹ́yìí, wọ́n tó ti lò ó. Ayétòrò la wà yìí, live and direct. Wọ́n tó ti lu ọmọ eléyìí o. Ẹ bá ń tọ́nà sí, ẹ bá ń tọ́nà sí. Wọ́n tó ti lò ó, wọ́n ti lò ó. Ẹ jẹ́ bá mi tọ́nà fóònù kan. Wọ́n ti lu ọmọ eléyìí náà o. Ọmọ ilé ibo ni ẹ?
Ló tún kàn tán tún máa lò lọ́la.
Ló bí mi.
Olúṣọlá, nílùú wo?
Nílùú Iléṣà, Ìjẹ̀ṣà ní ìyá mi kẹ̀.
Ṣé ìlú wo ló ń gbé?
Ẹ̀sà Òkè ni mò ń gbé.
Ṣé òun school nílé Ẹ̀sà Òkè ni àbí kí ló ń ṣe lẹ́sà Òkè?
Mo ti parí sùkúrù ayé.
Ó ti parí school. Ìgbà wo ló parí school? Ẹjọ́, ẹ jẹ́ ká gbọ́.
Mo parí ní school níyẹ̀ yìí.
Níyì èyí ló parí àbí? Kí ló wá wá sọ́sọ́gbó?
Mo wá gba òmìnira.
Ó wá gbòmìnira lọ́sọ̀gbó. Ṣé boyfriend ẹ ló gbé ẹ débi ni àbí ta ló gbé ẹ débi?
Ló gbé mi débi.
Ẹ̀mí Mímọ́ ló gbé ẹ débi àbí? Ta ló tẹ̀lé débi báyìí?
Kò sẹ́nibọ̀dì.
Ọmọlé ibo ní ẹni Iléṣà?
Ọmọlé Kìjìbẹ̀ JP ni bàbá mi.
JP ni bàbá rẹ ní Iléṣà àbí? Kí lorúkọ mọ́mí ẹ?
Olúṣọlá lorúkọ mi.
Olúṣọlá lorúkọ mọ́mí ẹ àbí? Ẹ jẹ́ kí n gbọ́ náà. This reporting. Hey. Hello. Hello. Ọmọlé ibo ló pera ẹ nílé? Ọ̀yá, jókòó síbi. Jókòó báyìí. Jókòó, jókòó, jókòó. Olúwaṣọlá nílé sàbí? Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ta ló wá, ta ló mọ̀ lóṣogbo?
Ahmed Adéwọ̀yìn ni mo mọ̀ lóṣogbo.
Ah, ṣé Ahmed Adéwọ̀yìn ló gbé ẹ débi báyìí lóṣogbo?
Bẹ́ẹ̀ni.
Ahmed Adéwọ̀yìn ló gbé ẹ wọ̀.
Ẹ̀mí Mímọ́ ló fi gbé mi dá gbangba.
Kí ló fi gbé ẹ já gbangba?
Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́ ló fi gbé ẹ já gbangba.
Ó ní gẹ́gẹ́ nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí ara wa. Ó ní gẹ́gẹ́.
Fẹ̀mí Mímọ́ lẹ̀, hello. Fẹ̀mí Mímọ́ lẹ̀. Ọmọ bíṣọ̀pù àbí kí ló pera ẹ nílé ṣà?
Bíṣọ́ọ̀bù.
Bíṣọ̀pù ní daddy ẹ nílé ṣà. Ọ̀nà bọ́lẹ̀ tí ń bọ̀ báyìí?
Ọ̀nà hallelujah.
Ṣé Iléṣà ló wá lọ lálẹ́ báyìí?
Iléṣà.
Níbo ló fẹ́ lọ lálẹ́ báyìí?
Hostel mi ni mo lọ.
Níbo ló hostel ẹ lóṣogbo?
Decency hostel lọ.
Decency. Níbo ló wà?
Ẹ̀sà Òkè ló wà nílé lọ́nà ilé omi ṣàkí.
Ìjọ wo ló dé Òṣogbo?
Òní ni.
Òní ló dé Òṣogbo. Ṣé boyfriend yẹn ló wá gbé ẹ láti school ni?
Rárá o.
Báwo ló ṣe dóṣogbo?
Ẹsẹ̀ ni mo fi rìn.
Ta wá ló gbé ẹ wá? Báwo ló ṣe wá?
Kò sí, Ẹ̀mí Mímọ́ ni.
Ẹ̀mí Mímọ́ ló gbé ẹ káàkiri. Bọ̀ fẹ́ǹsà ló já ẹ sílẹ̀ ńbẹ̀ yẹn.
Irọ́ o, ẹ̀sà fẹ́ dóbò ni.
Fẹ́ǹsà fẹ́ dóbò, òun ló gbé ẹ.
Ní ilẹ̀kùn lóbòdó.
Òun ló gbé ẹ débẹ̀ yẹn àbí?
Ọ̀kadà ló gbé mi. Ó ní ẹ̀kú Olúwa ni mo jẹ́.
Ṣé onífẹ́ǹsà fọwọ́ kàn ẹ́ ni àbí báwo lọ̀rọ̀ ẹ ṣe rí báyìí?
Ẹja ni mo jẹ tí mo wá fi kíní torí báyìí tí mo wá fi.
Ẹja ló jẹ́. Ah, ah. Ó ti ń dàrú o.
Ẹja bẹ́ẹ̀ ni.
Ta ló rẹja fún ẹ?
Ó mú lọ́fẹ̀ẹ́ ni.
Ó mú lọ́fẹ̀ẹ́. Níbo ló ti mẹ́ja?
Mẹ́ni tó ní.
Ẹ́?
Mi ò mẹ́ni tó ní.
Ó mẹ́ni tó ní.
Ó ní kò sí ọmọ.
Ẹjọ, irú mọ́tò wo ló jalẹ̀? Fẹ́ńsà. Fẹ́ńsà. Hello, wọ́n ló ti gbé, wọ́n ló jalẹ̀. Wọ́n ní fẹ́ńsà ló já sílẹ̀. Fẹ́ńsà ló já sílẹ̀ ní Ayétòrò lóṣogbo bó ṣe wà yìí. Fẹ́ńsà ló já, Iléṣà ló ti ń bọ̀. Kí lorúkọ ẹ gangan lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ní orí ọ̀fẹ́ ìgbà ìkẹyìn.
Kí ló porúkọ ẹ?
Orúkọ mi ní orí ọ̀fẹ́ ìgbà ìkẹyìn.
Kí lorúkọ daddy ẹ?
Daddy mi ní Emmanuel.
Emmanuel níléṣà. Orúkọ tiẹ̀ lórí ọ̀fẹ́. Daddy ẹ níléṣà ní Emmanuel. Ẹ̀sà Òkè ní otí school.
Level wo ló wà lẹ́sà òkè?
Mo ti parí HND.
Ṣé ẹ ti rí? Ó ga o.